Jòkó náà, nǹkan tẹ bá kúrò nílé ni. Torí nǹkan tó yẹ kí n kọ́ yín lénìí, ẹ máa rò pé mo níbínú yín. Ìyàtọ̀ tó wà nínú ire àti àdúrà. Nǹkan tá a wá wá sí church, a lè rí, a lè gbà á, a lè rí mọ́. Ìyá ló máa ń gbàdúrà. Ẹni tí bàbá ẹ̀ súre fún ló lè ṣoríire o. Wọn ń já oríire gbà, wọn ń já àṣeyọrí gbà from nowhere. But mi ò ní kọ́ yín níyẹn lénìí. Ló bá di Wednesday, nǹkan tá a wá wá sí church is very far. Torí tá a bá ní ká wò ó, ẹni tó invite wa wá, bá ṣe join rèé o. We came to Celestia on Wednesday when there was christening. We left our office to join our friend to a gathering where they are doing christening. Then we were there for about 30, 40 minutes. Then all of a sudden, and then the prophet pulled us out. Then we want to drag the hand. Then our friend now said, "This is how we do it here. You need to follow the prophetess." Then you went close to the mercy land. Then he passed the message from heaven to you. Then he said, "Young lady, I saw you in the midst of white people, and you are going to travel abroad. And let me remind you again, if you study computer, it's going to be very, very okay for you." He said they were writing everything down. Then later he now said, walking in the night is very taboo. To achieve all these things as a clause, don't walk in the night. Don't be a night marauder. Then from there, the lady was so eager to get the message done. Then they gave the woman the piece of paper from the office of the shepherd. They signed it. They said one coconut to pray for 3 days. Then after that, he should make a feast for people in the Sunday school. He should buy three different type of fruit and different type of biscuits and give to them in the Sunday school. Then he finished those jobs, those spiritual jobs. After 3 weeks, where she was working, they said they want to send some people to go and do computer training. Then the name was included. Does she need prayer? Does she need any shepherd? Does she need any? Because she has already picked up the message. She's working according to the message. Then, after finishing the computer training, they said they are going to do the final leg. That is of three modules. The third module will be in New York. Everybody should go and get their passport. Then they rushed to get the passport. Then after 9 months of coming to the christening, the lady found herself in America. How many night vigil? Nil. How many stream bath? Nil. Then how many Wednesday service? Nil. Because he has hearkened to the voice of the Lord. Because he said in Deuteronomy 29:29, he said the hidden thing belongs to the Lord. What he has made known to you belongs to you. Then he said in the book of Amos 3, 4 to 7, he said, "Can two work together without no accord?" He said, God will never do anything without revealing to a prophet. The woman, the young lady has met his own prophet. And the prophet has led, and the prophet never knows about this again.
Then after some 3 or 5 years, the lady came back rich from America. He was looking for the small prophetess. They were trying to play back the video to see who gave the message. Then they said it was Sisi Titi that gave the message to her. The lady said, "I have a gift for you. I am going to give you what? What the Lord gave to me freely. Madam, if you are ready to go abroad, I will sponsor you." Is it from the church? Eh? Is it from where you are snatching people's title? No. So what we are looking for around the church is not in the church. Church is a place where you have to come for thanksgiving. When the lady came back from America, he said, "Keeping the trouble within me will not be okay." That was what happened in the book of Second King. Second King 7 from 4 to 10. He said, "If I should keep this good day to myself alone, only today is a gospel day."
Bí àwa bá wí pé ó wọ ìlú lọ, ènìyàn sì ń bẹ ní ìlú, àwa ò sì kú níbẹ̀. Bí a bá jókòó sí ìlú, àwa ò kú pẹ̀lú. Ǹjẹ́ nísinsìnyí ẹ wá, ẹ jẹ́ kí a kí ó ṣubú sí ọwọ́ ogun àwọn ará Síríà.
Start from 7.
Nítorí náà ni wọ́n dìde, wọ́n sì sá lọ sí àfẹ̀mọ́júmọ́, wọ́n sì fi àgọ́ wọn sílẹ̀ àti ẹṣin wọn àti kẹ̀tẹ́kẹ́tẹ́ wọn àti ibùdó wọn gẹ́gẹ́ gbogbo wọn, wọ́n sì sá lọ kúrò níbẹ̀. Nígbà tí adẹ́tẹ̀ wọ̀nyí dé ìkángun ibodè, wọ́n wọ inú àgọ́ kan lọ, wọ́n jẹ, wọ́n sì mu, wọ́n sì kó fàdákà àti wúrà àti agbádá láti ibẹ̀ lọ. Wọ́n lọ, wọ́n pa á mọ́, wọ́n sì tún padà wá, wọ́n sì tún wọ inú àgọ́ mìíràn lọ, wọ́n sì kó láti ibẹ̀ lọ pẹ̀lú. Wọ́n lọ, wọ́n pa á mọ́. Nígbà náà ni wọ́n wí fún ara wọn pé, "Àwa kò ṣe rere ní òní yìí, ọjọ́ ìhìnrere ni."
Hallelujah.
Jẹ́.
Hallelujah.
Hallelujah.
The Holy Spirit has led them being a leopard. They don't have a church. They are leopards. They don't belong to any Amiororo. They did not belong to any K2 or Parish 1 or Parish 2. Adẹ́tẹ̀ ni wọ́n. Wọ́n ti yọ wọ́n kúrò láàárín àwọn èèyàn. Ṣùgbọ́n wọ́n sick lára, inú wọn dá. Wọ́n jẹ́ aláìsàn ní àgọ́ ara yìí. Ṣùgbọ́n inú wọn, èrò rere. Ó ní ta bá jòkó síbi tá a lọ sọ fún àwọn èèyàn tó wà nílùú pé oúnjẹ wà níbi tó lè wá jẹ láì sanwó, ó ló dàbí ẹni pé a ṣe rere, nítorí pé èní ni ọjọ́ ìhìn rere. Hallelujah. Ṣé ìkórè wà nú ẹ̀? Owó ẹ̀ class card wà ń bẹ̀? Ẹ̀ àwọn obìnrin ẹ wá sàdúrà two two Tuesday, ṣé wà ń bẹ̀? No. Nǹkan tá a wá lọ sí mọ́sálásí ò sí ń bẹ̀. Nǹkan tá a wá lọ sí chọ́ọ̀chì ò sí ń bẹ̀. Inú wa ló wà. Ó lóun ò gbé nílé tí wọ́n ṣe kí ni tí wọ́n fọwọ́ mọ́. Ẹ̀wọ̀n àárọ̀ yìí ń sìn, ẹ̀wọ̀n ẹ̀yìn bóyá ṣé àtìkún, ṣé ìyàwó wo youth leader wàásù fún yàn lọ́sẹ̀ yìí? No na ó ẹ̀ ó jí lọ bí iṣẹ́ lọ́wọ́ lọ́wọ́ lọ, the same way, the same way, the same way, the same way. Òun náà ní ṣúgú náà ṣe ń bẹ̀ yẹn, ká fa ká yọ wáyà, ká ti bọ̀, ká ṣe bọ̀ kéènì lọ. Lẹ́kí ni máàkì tarí lẹ́ni kò tiẹ̀ kíá. Ó lẹ́nìkan tó tilẹ̀kùn mọ́ máìkì, kò ní fóònù. Ẹ wá sí practice ní Friday to Saturday, ẹ̀rí yẹn sọ. Then àìní respect fún bàbá àti ìyá ló fún bá yín débi. Olùṣọ́ ti dé, everything must be right. But ibi tí mo ti ń bọ̀, everything must is right. So èmi máa mú bí tó wù mí níbi méjèèjì. We can employ somebody here and I go my way. I'm not supposed to die here. I must tell you, ire àti àdúrà bàbá àti ìyá yín ní kẹ́ máa ronú bóyá wọ́n ṣe fún yín àbí wọn ò ṣe é. Tí wọn ò bá ṣe, ẹ máa sáré, ẹ máa làágùn o. Because he said, In the book of Genesis 27, from verse 20, only I heard your father saying that he's about going, that I'm going to bless Esau, my son Jacob. Àdúrà tí mo ti ń gbà lọ́kàn mi ni pé bó ṣe máa rọ́wọ́ yọ, torí ìwọ ló súnmọ́ mi jù. Ìwọ lèmi àti ẹ̀fẹ̀gbẹ́ kàngbẹ́. Esau yóò wà àti bàbá ẹ̀ lójoojúmọ́, but mo fẹ́ kó gba ire yìí. Hallelujah. Hallelujah. Bó kàn jí oore yẹn, bó kàn jí ire yẹn gbà. Ibi tó ti sun wá láti inú Esau, láti inú Isaac, ó mẹni tó súre fún. Hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ wo bí tá a bá láìfò wa dé, rádaràdà rédèrèdè. Àdàbí casual. Kí ni ìtumọ̀ casual? Ẹni tó gbà sí Guinness tí wọ́n permanent, tí wọ́n lè lé lọ at any time. We are just casual believers. That was the reason why there's a difference between a Christian and a believer. Hallelujah. Hallelujah. Ẹ mi ò fẹ́ sọ fún yín, but màá sọ fún yín. Ipò mi ti yàtọ̀ o. Announcement can come at any time. I am leaving. Mo máa kúrò níbí. My office may likely be in New York. Hallelujah. Ẹ kàn kọ́ síbì kan o. Owó ló máa pa èmi àti yín pọ̀. Èló lẹ fẹ́? Èló lẹ fẹ́? Àlàáfíà mi. Hallelujah. Ṣé ẹ rí ire àti àdúrà mo fẹ́ kọ́ yín? Sórí eléyìí forí jápọ́ káàkiri, má ṣàánú anybody for anything. Òun ló mọ ibi tó ti fara káṣá, nítorí irọ́ ló fi bẹ̀rẹ̀. Irọ́ ò dẹ̀ lè di òtítọ́. Then he now said, Bàbá ẹ̀ ló, I wanted to give one the blessing before I go. Then the mother now twisted everything. Then Jacob now said, "Mommy, we need to take precaution. My brother is hearing, and my father is so close to Esau. He may likely use his hand to rob me. Then all the taste will want to be exposed." Hallelujah. Hallelujah. Then from there, he now said, what we need to do, we are going to kill an animal. Bẹ́ẹ̀ ṣe dàbí ọgbọ́n tẹ débí. Bẹ́ẹ̀ ṣe dàbí ọgbọ́n tẹ dénú sẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ṣe dàbí ọgbọ́n tẹ dọ́dọ̀ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ṣe dàbí ọgbọ́n bẹ́ẹ̀ ṣe fẹ́ Marcus. Bẹ́ẹ̀ ṣe dàbí ọgbọ́n tẹ fi bọ́ síbí. Ṣe bí ẹni tó lẹ̀bùn ló lẹ̀bùn. Ẹni tó lẹ̀bùn ló ní ìbùkún. Hallelujah. The topic for today, ìyá ló lè gbàdúrà, bàbá ló lè súre. Níbo ló wà fún láàrin àwọn méjèèjì tó bí ẹ yìí? Ṣé ó ti ẹ̀rí tí wọ́n rò? Dẹ́gbẹ́ ò bá ti rí tí wọ́n rò, ọmọ ò lè rí tiẹ̀ o. Hallelujah. Àlàáfíà jìnnà sẹ́ni tó pààyàn rí. A máa wọ ẹ̀yìn bẹ́ẹ̀ ni pé wọ́n ti mọ̀. Hallelujah. If you can see from the Bible, in the book of 1 Samuel, 1 Samuel chapter 3, ó sọ fún wa wípé 1 Samuel 3:19.
Sámúẹ́lì dàgbà, Olúwa sì wà pẹ̀lú rẹ̀, kò sì jẹ́ kí ọ̀kan nínú ọ̀rọ̀ rẹ̀ wọ̀nyí bọ́ sílẹ̀. Gbogbo Ísírẹ́lì láti fi dé
Hallelujah. Àárín òru ni wọ́n súre fún Sámúẹ́lì nítorí ìyá ẹ̀ ti fàdúrà sí ilé àlùfáà tó fẹ́ gbé yìí. Wàá ṣoríire ń bẹ o, á dá fún ẹ ń bẹ o, wàá dolókìkí ń bẹ o. Àdúrà ìyá bẹ́ẹ̀ ti bàbá. Nígbà tí bàbá ẹ̀ ti jẹ́ oníyàwó méjì, èèyàn rádaràdá rédèrèdè, Tí ọmú ti ìkébè ti bá tiẹ̀ jẹ́, kò rò pé bóyá Samuel tún lè jẹ́ èèyàn, torí ó ti lọ́mọ márùn-ún bìbí tẹ́lẹ̀. Ó tiẹ̀ sọ fún Hannah pé kó má lọ sí Sílò ní 1 Samuel 1 verse 10 to the end. Ó ní, "Don't bother to come. You have been coming all these ways, all these years. Nothing comes out from it. Better stay put." But the woman now said, "Let me go this last one. Let me go this one, this last one." But what really happened? In the last one, there is something that is missing. She was busy praying, praying hard. He said, "But there's one thing that I've never added. I've never added vow." Kò fi ẹ̀jẹ̀ sí. Ó wá fi ẹ̀jẹ̀ sí pé Olúwa.
Òun sì jẹ́ ẹ̀jẹ́. Ó wí pé, Olúwa àwọn ọmọ ogun.
Olúwa àwọn ọmọ ogun.
Ìwọ nítòótọ́ bá bojú wo ìpọ́njú
Tó bá wo ìpọ́njú mi, tó rántí mi, tó jẹ́ kí n lọ́mọ.
tí o sì rántí mi, Gbé ìránṣẹ́bìnrin rẹ. Bí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́bìnrin rẹ.
Kí ló tọrọ? Ó tọrọ ọmọkùnrin kan, ó dẹ̀ fẹ́ dá padà fẹ́ni tó fún.
Nígbà náà lèmi yóò fi fún Olúwa.
Hallelujah!
Hallelujah.
Hallelujah!
Hallelujah.
Àdúrà tí ìyá ẹ ti gbà kó tó dé nìyẹn o. Ọmọ ò tí ì dé. Samuel ò tí ì dé. Nígbà tí Samuel bá dé, ìyá ẹ̀ ò bá ṣe mítì, ọmọ kékeré ni. Ó dá padà lọ síbi tí ó jẹ́jẹ́ sí. Ẹ̀jẹ̀ mélòó ló ti jẹ́? Ọ̀rọ̀ mélòó ló ti sọ? When you look at the book of Exodus 20, from verse 6 to 10, only thou shalt not call the name of the Lord in vain. Ẹ̀ẹ̀mélòó ló ti gbórúkọ Ọlọ́run lásán láàrin ọ̀sẹ̀ tó kọjá yìí? Ó pọ̀ rẹpẹtẹ. Are you still friend to heaven? No.
Ìwọ kò gbọdọ̀ pe orúkọ Ọlọ́run.
Ó ti ní sùúrù, fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Hallelujah. Ìwàásù tèmi, ìyàtọ̀ tó wà láàrin àdúrà àti ìre. Ẹnìkan ló lè súre. Ẹni tí ó ní àtọ̀ tó bí ẹ ló ní ìre. Ṣùgbọ́n wọ́n tọ́ ẹ lọ́dọ̀ èèyàn pé kó súre fún ẹ, irọ́ ni. Kò mọ̀ ń pa ẹ̀, kò sí inú ẹ̀. Hallelujah. Tàbá ní ká máa bèèrè lọ́wọ́ gbogbo yín, kí lẹ ṣe nígbà tí ìyá yín kú? Kẹ ṣe lẹ já sọ mọ́rùn bí ewúrẹ́ já? Ẹ bẹ̀rẹ̀ sí fojú sáàrin àwọn èèyàn káàkiri títí lẹ fi ṣú. Gbà tó dẹ̀ ti gbáyẹ̀pẹ̀ bó ẹ mú bá ti yín lọ, tí yín ti bá yín lọ bẹ́ẹ̀ yẹn. Owó pósí ẹ̀ nínú ẹ̀, owó aṣọ ẹ̀ nínú ó láwọn bọ̀dá mi ni, àwọn bọ̀dá mi ló ṣe é. Ṣé àwọn bọ̀dá ẹ̀ ló ń jìyà ń sìn? Ṣé àwọn bọ̀dá ẹ̀ ló ń jìyà ẹ̀ ládùúrà yẹn? Hallelujah, hallelujah. Ẹ má kó ọkàn sókè. Mo ti gbọ́ lẹ́nu ẹnìkan lórí fóònù pé wọ́n náà pè wọ́n pé kí ló dé wá sí church. Ah, wọ́n náà ti sọ pé bí ìta ṣe rí kólùṣọ́ má sọ̀rọ̀ sí mi ò tiẹ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ anybody sọ. Ṣówó tí mo fẹ́ fi jẹun lẹ́fẹ́ dá? Ṣówó tí mo fẹ́ fi ra sùtánà? Ó kéde owó tá gbà lọ́wọ́ yín bàtà ń kọ́lé bí. Ẹ mà ní tìjú, ẹ kàn lánú gbàgà. Ọ̀rọ̀ yín, mo mọ nọ́mbà lé yín. Mo ti wá yín wálé rí. Mo ti pè yín lórí fóònù tí ẹ ń bọ̀ lọ́la. Bá rí nǹkan ṣe ṣe bí máa dẹ̀ sùn. Àbí kí n wọ mọ́tò mi kí n lọ wàásù ní Ìkẹjà, kí n tún lọ wàásù lálìmọ̀ṣọ́, kí n lọ sábàrán jẹ. Èmi náà láwọn tájọ gbà mí òróǹdó ní chọ́ọ̀chì káàkiri. Wọ́n máa yọ̀ mọ́ mi ní. Hallelujah. Hallelujah. Ẹni tá fọ̀rọ̀ lọ tó ní tòun ti dojúrú, kí lọ́kàn mi kàn ẹ́? Kí ló túkù tẹ́mi yóò ṣe? Kí ló túkù tẹ́ tún fẹ́ rí sẹ́ni tá bẹ́ lórí tó ẹ tún? Kí lọ́kàn mi kàn yìí? Hallelujah. Eléyìí tí mo ń wà fún yín yìí, tó bá máa di January, inú yàrá kan nínú ọgbà yìí ló máa wà. Máa ti jí sí wàásù láago 12 òru. Máa ti wàásù ti English.
Má ti wàásù ti Yorùbá, àwọn Igbo á interpret, àwọn France á interpret ẹ̀, á wà lórí ẹ̀. Owó tó yẹ kẹ́ dá íńtánẹ́ẹ̀tì á san padà sí department media. Ah, nídìí yìí ẹ mọ̀ gbà tí Donald Trump win lọ́dún 4 sẹ́yìn, ariwo tẹ́ ń gbọ́ wọ̀nyẹn, àwọn audio náà fi ṣe. Èèyàn ò sí níbi tó ti ń campaign yẹn, ó làṣírí fi tú lélẹ́yìí. Eléyìí tó lọ láti bí ọ̀sẹ̀ 2 ń sàwọn èèyàn ò pọ̀ ń bẹ̀ mọ́, kò rí game yẹn. Ẹ̀kan lónírọ́ lè jẹ́, onírọ́ ò lè jẹ́ ní gbogbo ìgbà. The topic for today: ìyàtọ̀ tó wà láàárín àdúrà àti ìre. Máa fi bí 15 hàn yín kẹrí àwọn tó súre fún àti ibi tí ó ṣe lọ nínú ayé wọn. Hallelujah. Then lẹ́yìn yẹn, tẹ́wọ́ wo Eli. Eli was 89 years old nígbà tí bàbá ayé gbàdúrà kan. Mo wá fẹ́ bá bàbá ayé jà. Olúwa wá ní, "Don't fight that man. Go to the Bible and study very well." Kí n lọ study very well. Yes, I went back to the Bible and studied very well. Mo wá ríbi tí Eli nínú ìwé First Samuel 4 verse 15 and 16. Ó ní Eli was 98 years old ọjọ́ tó kúkú òjijì. Bàbá ayédè ń sọ pé ó ń gbàdúrà pé ní 102 pé k'Olúwa má jẹ́ kó ń kúkú òjijì. Mo ní kí ló ń sọ yìí? Ẹ wọ mọ́tò, ẹ jáde inú ilé, ẹ ibi tẹ́ tí ń wẹ̀ òyọ̀. Kí ni, báwo ni kú òjijì ṣe fẹ́ wá? Àwọn adájọ́ ẹ̀sìn jáde tá ń wa mọ́tò, àsọ̀rọ̀ kú òjijì. Nígbà tí wọ́n fi yé mi nínú First Samuel pé
Élì sì di ẹni 99 ọdún. Ojú rẹ̀ sì di bàìbàì. Kò sì ríran. Ọkùnrin náà sì wí fún Élì pé, "Èmi ni ẹni tí ó ti ogun lónìí Sá ti ogun náà wá."
tí ogun wá lónìí.
Ó sì bí pé, "Èé ti rí, ọmọ mi?"
Èé ti rí, ọmọ mi?
Ẹni tí ó mú ìyìn náà wá sì dáhùn.
Pé wọ́n ti gba àpótí ẹ̀rí lọ.
Ó wí pé, Sá níwájú àwọn Fílísítì. Ìṣubú náà sì pọ̀ àwọn ènìyàn àti ọmọ rẹ méjèèjì, Hófínì àti Fíníásì sì kú.
gidigidi
Wọ́n sì gba àpótí ẹ̀rí Ọlọ́run. Ó sì ṣe nígbà tó dárúkọ àpótí ẹ̀rí, ó ṣubú sẹ́yìn kúrò ní ìlú.
Lórí àpótí, yes.
Oorun rẹ̀ sì ṣẹ́. Ó sì kú.
Hallelujah.
Ó di arúgbó tán.
Hallelujah.
Hallelujah.
Ọmọ tóòtọ́ òun ló máa gbélé tóòtọ́ ìta. Rírán ọmọ ní school ò sọmọdọ lọ́la, torí tọmọ bá lọ school láago 8 tó dé láago 4, látago 4 títí dáago 7 àárọ̀ ọjọ́ kejì, níbo ló ti pẹ́ jù? Ilé ni. Òdè ráyè bá sọ̀rọ̀, òdè ráyè wo assignment ẹ̀, òtí ẹ̀ ráyè bèrè orúkọ tíṣà ẹ̀, ò ráyè lọ wò ní school, kò yọ̀ lọ́bẹ̀. Ò lè súre, ò lè gbàdúrà fún un. Owó tó kó yẹn, owó olè náà ló fi ń tọ̀. Ọmọ yìí ò ní lè débi kankan. Hallelujah. Ìyàtọ̀ tó wà láàárín àdúrà àti ìre: ẹnìkan ló lè súre, but ẹnìkan náà, ọ̀pọ̀ èèyàn ló lè gbàdúrà. Obìnrin ló lè ṣe kí ni? Ló lè gbàdúrà. Obìnrin ló lè gbàdúrà. Obìnrin ló lè gbàdúrà. Ṣé wọn ò ṣe olè? Ṣé wọn ò ṣe oní jìbìtì? Ṣé àdúrà gidi ni? Ṣé ẹnìyẹn ló lọmọ yẹn ṣá? Hallelujah, hallelujah. Ìwọ tó fẹ́ bá Jésù lọ, bá Jésù gbọ́ kó sì bọ́ sínú ayọ̀ rẹ. Ẹ̀ẹ̀kan náà ní ìre. Ẹ̀ẹ̀kan náà ní kí ni? Ìre. Ìre ò pé méjì, nítorí pé Isaiah 59, ó ní ọwọ́ Olúwa ò kúrú, etí ẹ̀ ò di, ojú ẹ̀ ò fọ́ láti ṣe kí ni? Láti gbani. Ṣùgbọ́n àṣedédé mi, àṣedédé rẹ, àṣedédé ẹnìyẹn ló fa ohun rere dẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́ wa.
Kíyèsí, ọwọ́ Olúwa kúrú láti gba Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́.
Yes.
Ṣùgbọ́n àìṣedéédé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run. Àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. Nítorí ọwọ́ yín di àìmọ́ fún ẹ̀jẹ̀ àti ìka yín fún àìṣedéédé. Ètè yín sọ èké. Ahọ́n yín sì ń sọ ibi jáde. Kò sí ẹni tí ó ń wá ìdájọ́. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó ń dájọ́ ní òtítọ́. Wọ́n gbẹ́kẹ̀lé ohun asán. Wọ́n ń sọ èké. Wọ́n lóyún ìkà. Wọ́n bí ẹ̀jẹ̀.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Ó dàpọ̀ orin kan tí a ní Chukwuma ó fail lẹ́nu. Ó tún wá kọrin kan pé orin wo ló kọ lẹ́ẹ̀kan pé òun ò mọ̀ bóyá òun lè dò ní tani tani ẹ́. I said, First Samuel, sorry, Proverbs 3:14. Ó lóhun tá a máa jẹ́ láyé, ó ló wà lọ́wọ́ òsì wa. Iye ọjọ́ tá a máa lò, ó ló wà lọ́wọ́ ọ̀tún wa. Ẹ jọ̀ọ́, ọ̀pọ̀ ló ti kú, tó ti filẹ̀ fájọ́ bóra orin ìyà. Oyin rádaràda.
Ọjọ́ gígùn ń bẹ ní ọwọ́ àti ní ọwọ́ òsì rẹ̀ ọrọ̀ àti ọlá. Ọ̀nà rẹ̀ ọ̀nà dídùn.
Ó ti tó. It's just simple. Wọ́n ṣe à ń ṣeré bí. This is where we tell the truth. And this is a parish where truth is just for everybody. If you like, you take it. If you like, you leave it. I don't care. Hallelujah. Hallelujah. Ṣe bọ́kùnrin tí ò mọ̀ jẹ́ ṣe ló ní ìyá alágbájá kí lẹ ṣe? Ah, ah, ah. Bí mo ṣe ń fọwọ́ kọ́ gàrí ni mo ń fọwọ́ fa iyọ̀ ni mo ń fọwọ́ yọ rodo. Mo ti mu gàrí. Ṣé mo tún lè pè ìyá alágbájá? Ìyá lásìmẹ̀dò mo ránṣẹ́ ni. Ṣé bẹ́ẹ̀ mi nìkan mo wá, mi ò bá wọn wá, mi ò lè bá wọn lọ, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Ilé ayé. Hallelujah. Ẹ jọ̀ọ́, ta ló dé Ìkẹjà nígbà tí òrówó ọkọ̀ san? Tó ti bọ́ọ̀lẹ̀ nu mọ́tò, tẹ́lẹ̀dá ìyá ìrẹ́lẹ́dá ìyàwó ẹ pèsè owó. Ṣé ó wà? Ó gbẹ́lẹ́dà wà ní. Hallelujah. Ẹ mi ò ní fẹ́ kí wàásù yìí bí yín inú. Ó bá dẹ̀ bí yín inú, ẹ lọ lo pọ́ọ̀jì tẹ́ bá délé. Kẹyà dànù kẹ má bá ti yín lọ. Ṣé ẹ rí nǹkan tèmi ń sọ ni mo ṣe sọ. Dẹ́ta bá wà wò ó, that same Genesis at 27. Dẹ́gẹ̀dẹ̀ wá wò ó, nǹkan tó yẹ kí ọ̀rọ̀ gbogbo wa dojú bọlẹ̀ was in the book of Genesis 3 from verse 10 to 17. Ó mú àwọn tí ò wá, ó mú àwọn tó wà níbí, ó pa bàbá Gilbert, ó tún bá Gilbert jà, ó bá Marcus jà. Èpè ni bàbá wa àkọ́kọ́ fi sìn wá. Kí ló fi sìn wá kúrò náà Biden?
Ó sì fún Ádámù.
Kí ló fi sìn wá? Bóyá eléyìí tó ń yọ èéfín o, àbí ìwo ẹran tí ó tó lọ́kàn tó bu ìkan tó bù jáde. Kí ló sọ jàre?
Ó wí fún Ádámù pé, nítorí ìwọ gbọ́ ohùn aya rẹ tí ìwọ sì jẹ nínú èso igi náà.
Kábíyèsí.
Nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú. Ó fi ilẹ̀ bú nítorí rẹ̀.
Hallelujah. Kí ló ṣe wá lọ́wọ́ ṣe fi ń pa wá? Ó fi ilẹ̀ bú, ó ṣépè sílẹ̀. Ẹ̀yin ẹ rò pé ẹ máa gbádùn ṣe. Mo fi ilẹ̀ rélé ní nítorí yín. Yes.
Ní ìpọ́njú ni wọ́n máa jẹ nínú.
Hallelujah. Kí ló bá wa lọ́wọ́lọ́wọ́? Kí ló ṣẹlẹ̀ sí Nàìjíríà ń sìn? Èwo ni bẹ́ẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀ sí wa? Má ká lọ.
Ègún òun ọ̀ṣùṣù yóò máa wù jáde fún ọ, ó sì máa jẹ ewéko igbó. Ní òógùn ojú rẹ ni ìwọ ó máa jẹ títí ìwọ ó fi padà sí ilẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ó ní kí n yáwó lọ́wọ́ wọlé?
Nínú rẹ̀ ni.
Ó ní kí n fowó mi tọrẹ fún ìyá méjì? Ó ní nínú ìpọ́njú àti ó fa irun orí ẹ̀ yọ.
Mákàlọ́.
Nítorí inú rẹ̀ ni a ti mú ọ wá. Erùpẹ̀ ṣáà ni ìwọ. Wọ́n sì padà sí erùpẹ̀. Ádámù sì pe orúkọ aya rẹ̀ ní Éfà. Nítorí òun ní ṣe ìyá alààyè gbogbo. Àti fún Ádámù àti fún aya rẹ̀ ní Olúwa Ọlọ́run rán ẹ̀wù awọ, ó sì fi wọ̀ wọ́n. Olúwa Ọlọ́run sì wí pé, wò ó, ọkùnrin náà dàbí ọ̀kan nínú àwọn wọn láti mọ rere àti búburú. Ǹjẹ́ nísinsìnyí yóò wá bá a na ọwọ́ rẹ̀, kí ó sì mú nínú èso igi ìyè, kí ó sì jẹ, kí ó sì yè títí láé. Nítorí náà, Olúwa Ọlọ́run lé jáde kúrò nínú ọgbà.
Hallelujah. Tí church bí bá le, ẹ tún lọ sí Abáranjẹ, ẹ tún lọ sọ́dọ̀ Ìyanu, ẹ tún gbé church yín lọ sí torí èpè ni o. Ó ní onísànsá ni wọn yóò ṣe kí ni. Dé nígbà tá a wá kúrò ńbẹ̀, bàbá yẹn ò tún wá dúró bẹ́ẹ̀. God is kind and is a Lord of second chance. Genesis 4 from 4 to 10. He gave the two sons. He gave them another opportunity. Let us see. Let us see if we can get something good out of them. At the end of the day, they behave like their father. One was good and one was bad. The one that was good was very pleasant to the Lord. Then the one that is wicked killed the good one. Èpè again. Then when you look at the book of Genesis 49, from verse 1 to 8, father again. Father again. Ó ní ìwọ Rúbẹ́nì, nítorí pé o ṣe eléyìí, ah, ó lóò ní làlùyọ.
Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi, agbára mi, àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá, títayọ agbára, irú bí omi, ìwọ kì yóò lè tayọ.
Hallelujah. Mi ò mọ ọkàn tẹ́ wá ní chọ́ọ̀chì. Ẹlòmíà tún wọ sùtánà títí á tún. Mo ráwọn ọmọ ìjọ wa kan tó lọ sí ìkórè oníkórè, mo rí wọn YouTube. Mo rí bọ́n ṣe wọ, bọ́n ṣe rán sùtánà. Ìyẹn eléyìí tí mo rí àti fẹ́ẹ̀ bíbí ọmọ mẹ́rin ló ń mì lórí ìdúró báyìí. Ní church oní church. Sùtánà pàápàá tó wọ̀ kò mú àmùrè yẹn dì, òun kọ́ ló làgbóró. Ó ní bí a ṣe ń di àmùrè, ó kàn fi kọ́ra, ó wá ṣe splitting síwájú àwọn aṣọ yẹn. Pákéjì ní pọ̀ jù. Hallelujah. Ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ yìí. Ọ̀nà rẹ̀ nìkan ṣé àwa máa rí àlà. Gbà wá tó gbólú. Nígbà tí wọ́n wá kórè oníkórè káàkiri, èmi ní Canada, mo ń kó àwọn èèyàn lọ sí ìwà odò láago 12 òru. Ajá ń lọ ṣá. Wọ́n wá ní ẹ̀sà, báwo lẹ ṣe mọ̀ pódò wà nù bí yìí? Èmo lẹ́mìí ló sọ fún mi. Bàbá tajọ lọ láàsì máa débí lọ́sẹ̀ yìí is 80 years old going to 81. Ah! Ó ní odò yẹn tutù. Mo ní bàbá, máa nọwọ́ sínú ẹ̀, kò ní tutù mọ́. Ó ní ṣe mo ṣọ́, mo náà yẹ máa wòran. Ọ̀dẹ̀jẹ̀ débẹ̀ mo tẹ̀ tí wọ́n bọ̀ inú ẹ̀, ẹ̀wọ̀ inú ẹ̀ kẹlẹ́ rẹ̀. Ó ní kò dẹ̀ tutù mọ́. Mo ní ẹ̀ tá a bá jáde àtútù. Torí ó ní ènìyàn bí àwa ni Èlíjà ń ṣe. It said in the book of James 5, verse 16, 17, 18. Lẹ́yìn yẹn, bàbá yẹn jẹ̀ wá rí pé, oh my God, wọ́n ń sọ̀rọ̀ áńgẹ́lì, wọ́n ń sọ̀rọ̀ ìmú ti pàdé kan ṣá. Láàárọ̀ ọjọ́ kejì, Mo ní, "Sir, tí n bá ń travel, mi ò ń mú aṣọ dání, but ẹ máa gbé mi débi tí mo ti fẹ́ lọ ra aṣọ." Nígbà tá a máa fi débẹ̀, kí ló wá fi gbé mi? G-Wagon. A débẹ̀, mo máṣọ kínní, mo wo price ẹ̀, mo mú kejì. Ó ní, "Alàgbà mi, tó bá fẹ́ ra gbogbo ṣọ́ọ̀bù yìí, kàkó sí páálí." Òun mú káàdì dání o. Ẹ jọ̀ọ́, ẹ má lẹ fẹ́ fọwọ́ kan owó yín o. Nígbà tẹ́mi ń lọ, 100,000 tuntun tó kù, mo kó fún bàbá ayé. Ó ní, "Wàá pàdé àánú wájú, wàá lọ rẹ, wàá bọ̀ rẹ, wàá wá bá mi." Kí ló ṣe? Ó súre. Báwo ló ṣe wáyé? Ọkùnrin yẹn dẹ̀ ra aṣọ $1,500 fẹ́ lọ ra aṣọ. Nígbà tá a máa fi débẹ̀, kí ló wá fi gbé mi? G-Wagon. A débẹ̀, mo máṣọ kínní, mo wo price ẹ̀, mo mú kejì. Ó ní, "Alàgbà mi, tó bá fẹ́ ra gbogbo ṣọ́ọ̀bù yìí, kàkó sí páálí." Òun mú káàdì dání o. Ẹ jọ̀ọ́, ẹ má lẹ fẹ́ fọwọ́ kan owó yín o. Nígbà tẹ́mi ń lọ, 100,000 tuntun tó kù, mo kó fún bàbá ayé. Ó ní, "Wàá pàdé àánú wájú, wàá lọ rẹ, wàá bọ̀ rẹ, wàá wá bá mi." Kí ló ṣe? Ó súre. Báwo ló ṣe wáyé? Ọkùnrin yẹn dẹ̀ ra aṣọ $1,500. Èló nìyẹn ní náírà? Wọ́n á tó kó wá sí, mo fẹ́ fi tọrẹ, mi ò ní ìdí ẹ̀. Lẹ́yìn tí mo tún wá wà nínú ìkórè, mo ní, "Sir, Muslim ní pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀yẹn níjẹta tó lọ wẹ̀ tó dé yẹn, wọ́n ti mú ọdún 15 míì kún ọdún ẹ o. O láti wá sí ìkórè yẹn o." Ó ní, "Yes sir." Tẹ bá wo fídíò, tí bá fi fídíò yẹn hàn yín, ó kówó kúnnú àpò ẹ̀ méjèèjì. Ibi táwọn ọmọ Sẹ̀lẹ̀ ti ń ná $1 $1, bàbá yẹn ná hundred hundred dollar. Àwọn ọmọ Sẹ̀lẹ̀ wá ń jó tìrìbọ̀ abẹ́ yẹn, wọ́n á jó wọnú abẹ́ abọ́ yẹn, bóyá $100 yẹn máa bọ́lé wọn lórí. Mo wá ń tì wọ́n kúrò pé ṣe kúrò ń bẹ̀, ẹ jẹ́ kó jókòó tí ìjó látànà. Hallelujah. Ó tún mú envelope lẹ̀. Nígbà tó máa tún wọnú envelope yẹn, wọ́n rí $500. But àwọn alága tó jó tó jẹ́ ti Sẹ̀lẹ̀, àwọn tó lóye, àwọn lóye ẹ̀rìmà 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 tí $50 $50, $25, àwọn tí iṣẹ́ ti ta fà sí kí wọ́n tó travel, wọ́n á ṣọ́ra wọn pẹ̀lú owó lọ́wọ́ àwọn ọmọ aláìní tó travel. Hallelujah. Ìyàtọ̀ tó wà láàárín àdúrà àti ìre. Ṣé ìre wà lórí yín? Ṣé àwọn tó bí yín tiẹ̀ mọ̀ bí tẹ́ wà wọ̀nyí? Torí mi ò mọ̀. Tí a bá rẹ́ni tó bímọ nínú Sẹ̀lẹ̀ káàkiri, Sẹ̀lẹ̀ tí ó ti gbọmọ lọ́mọ tọ́, kò dẹ̀ mọ ibi tó ti ń bọ̀. Ìyẹn náà fi ń wọnú oko káàkiri, wéètò wéètò wéètò, Celestial Orísun báre, orí mi dàrú, orí mi sọ, Sẹ̀lẹ̀ Sàmújọ, Sẹ̀lẹ̀ Òkèrà, Sẹ̀lẹ̀ Wólìmà, Sẹ̀lẹ̀ Ayédáadé, Sẹ̀lẹ̀ Káyọ̀dé, Sẹ̀lẹ̀. Ọ̀rọ̀ Olúwa kọ́ sí wa látòkè ọ̀run wá, ẹ múra kẹ́. Yóò lọ sí òpin, ohun gbogbo yóò. Hallelujah, hallelujah. Ohun gbogbo máa ṣe kí ni? Ṣé ká dúró? Ṣé ká dúró? Nínú ìwàásù, Báyọ̀ lọ síbì kan, Àti Wálé lọ síbì kan, wọ́n lọ pín ìwé ta fẹ́ fi ṣe launching. Ẹnìkan pàdé àwọn Báyọ̀ ní church ibi tó ń lọ, wọn ò ní kí n sọ fún yín, màá sọ fún yín. Ní Alágùntàn, wọ́n bú wọn játijàti rákàràká. Kí lẹ̀ ń wá lọ́dọ̀ wọn ní Marcus? Marcus wèrè, Marcus tí ò ní respect, Marcus tó máa ń jánà mọ́ mọ́tò, Marcus tó máa forí gbá, tó máa ń jẹ bọ́ lábúlé ìrókò. Nígbà táwọn yẹn wá fún mi ní ọ̀rọ̀, mo ní kò bá jí lówùúrọ̀, á sì máa wòran, á bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ń gbọ́. Ṣé kí n dá lóhùn? Olúwa nínú wa bá pàdé níwájú. Ẹnìyẹn wá wà nínú pẹpẹ níbi tí mo ti ń wàásù ní Sunday. Oh my God, Bíbélì ọwọ́ ẹ̀kan jábọ́ gbì. Eléyìí ò kí ṣe yàn. Bá a ṣe parí ẹ̀sìn, ó lọ́mọ ìyá mi. Ire mi. Hallelujah. Ó ní bí ọ̀nà èèyàn bá wọ Ọlọ́run, yóò bá àwọn ọ̀tá ẹ̀gbẹ́nu lé wọn ní ṣe níkà. Isaiah 43:2 and 4. Ó dẹ̀ tó wá sọ Psalm 55:12, 13, 14. Ó láwọn tó ń jẹ wá lẹ́sẹ̀ wọn ṣe àwọn wọṣọ dúdú, aṣọ funfun yìí náà wọ̀. Lẹ́nìí, tí ẹ bá máa wo ara bọ́ọ̀sì ní ọ̀sẹ̀ 2 lẹ́nìí, tí wọ́n bá fẹ́ ṣe revival, ẹ máa rí fọ́tò níbẹ̀. Ó ní mo láti wá wàásù. Ah! Ó mọ Bíbélì yìí o. Lẹ́nì kejì, mo tún wá bá the best ọmọ bàbá Ọ̀ṣọ́fà, Solomon. Mo tún bá pàdé ń bẹ̀. Ó padà wá wá bá mi. Ó ní, "Daddy, ah, fídíò láti ń wò yìí, bó tá a mọ̀ pé kí àmì wo la tó fẹ́ rí." Hymn 322, ó sọ wípé ní stanza 2, ó níjọ́ mímọ́ ayé ń bẹ, ẹ̀mí mímọ́, ẹ̀mí àlàyé tó wá lọ́dọ̀ bàbá, ẹ̀mí tó lẹ́mí rẹ̀ ayò sí rí ògo. Ọwọ́ ọ̀tún láyé ń bẹ. Hallelujah! Níbo ló fẹ́ jòkó sínú méjèèjì? Ṣọwọ́ ọ̀tún àbò ṣé bó ṣe ń fẹsẹ̀ palẹ̀ káàkiri tí ó. Hallelujah! Eléyìí tẹ̀sán yẹn ẹnu ni ó. Luke 18:4 to 10. Nígbà tí obìnrin yẹn lọ bá Jésù, ó ní, "Jẹ́ kí ọmọ mi méjèèjì yìí kó wà ní ọwọ́ ọ̀tún ẹ níjọba ọ̀run." Ó wá dá yín lóhùn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ni pé a gbé oúnjẹ ọmọ fún ajá jẹ. Ẹ lọ ka Bíbélì. Ibi ò kì í ṣe bí ta ti ń gbàdúrà tí ò ṣẹ, nítorí pé Ọlọ́run tí mo ń sìn kì í ṣe Ọlọ́run bóyá. Ọlọ́run tí mo sìn, Ọlọ́run ó ti ṣe é ṣe ni. Ọlọ́run tí mo sìn kì í ṣe Ọlọ́run. Ẹ wá àwọn tó yẹ kó gbàdúrà fún yín lọ. Dẹ́nu ẹ rántí nǹkan tẹ́ ṣe gbẹ̀mí pẹ̀lú bàbá yín. Kò sí nǹkan tí wòlíì kan lè ṣe lórí yín unless Ọlọ́run bá rán sí yín. Then tọ́lọ́run ò bá rán sí yín, kò sí nǹkan tó lè ṣe fún yín o. Hallelujah, hallelujah. Nítorí when you look at Genesis 37 from verse 1 to 10, ó ní Jákọ́bù sọ fún Joseph pé, "Ọmọ mi, má jẹ́ kán pa ẹ́ lára, má jẹ́ kán ṣe ẹ́ léṣe, ẹ̀bùn yìí pọ̀, Ọlọ́run ò ní jẹ́ kọ́wọ́ wọn ká ẹ." Jésù ṣe ó súre àbí ó súre? Nígbà tí wọ́n débi tọ́wọ́ wọn ti fẹ́ ká, Genesis 37 from verse 19 to 25.
ló ń bọ̀ yìí, ẹ jẹ́ kí a mú, kí a ṣe kí ni, kí a pa. Ṣùgbọ́n ìre bàbá ẹ̀, ó wá straight bẹ́ẹ̀ sórí ẹ̀. Ó ní ẹ má jẹ́ ká pa á, ẹ jẹ́ ká tà á.
Rúbẹ́nì sì gbọ́, ó sì gbà ní ọwọ́ wọn. Ó wí pé, ẹ má jẹ́ kí á gba ẹ̀mí rẹ̀. Rúbẹ́nì sì fún wọn pé, ẹ má ṣe ta ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹ sọ sínú ihò tí ń bẹ ní aginjù. Kí ẹ sì má fọwọ́ kàn án, nítorí kí ó lè gbà á ní ọwọ́ wọn. Ó sì ṣe nígbà tí Jósẹ́fù dé ọ̀dọ̀ àwọn arákùnrin rẹ̀, wọ́n bọ́ ẹ̀wù Jósẹ́fù, ẹ̀wù aláràbarà aṣọ tí ó wà lára rẹ̀. Wọ́n sì mú, wọ́n sì gbé sọ sínú ihò kan, ihò náà sì ṣófo, kò ní omi. Wọ́n sì jókòó láti jẹun, wọ́n gbé ojú wọn sókè, sì wò ó, kíyèsí, ọ̀wọ́ èrò ará Ísímẹ́lì ní Gílígálì ń bọ̀, tí àwọn ti ràkúnmí tí ó tùràrí àti ìrora òun òjìá. Wọ́n sì mú lọ sí Íjíbítì. Júdà sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èrè kí ni ó jẹ́ bí a bá pa arákùnrin wa tí a sì po ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀? Ẹ wá, ẹ jẹ́ kí a tà fún àwọn ará Ísírẹ́lì.
Hallelujah! Ìre yẹn gbà lọ́wọ́ wọn. Ìre yẹn ṣe kí ni? Ó gbà lọ́wọ́ wọn. Ó ní, neither will I leave you, neither will I forsake you. Know for sure there is nothing a man can do for you. Hallelujah. Then in Isaiah 57, from verse 14 to 17, ó ní kí kóra wọn jọ, ó ní wọn á kóra wọn jọ, ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi, kò sóhun ọfà kan tó ń ṣe sí ẹ tí ò lóró. Joseph dẹ̀ bọ́ lọ́wọ́ wọn wẹ́rẹ́. Nígbà tó tún yá, ó tún kó sínú pẹ́pẹ́ kejì, Genesis 39 from verse 4 to 10. Ìyàwó ọ̀gá ní bá mi ṣe, ó ní kò lè possible. Gbogbo nǹkan lọ̀gá ti fi kẹ́ mi. Property ọ̀gá ni ẹ́, kó tiẹ̀ lọ, má bàyé mi jẹ́. Kó tiẹ̀ síwájú, má bàyé mi jẹ́. Ó ní mo máa dẹ́wọ̀n. Ẹ̀wọ̀n kí ló bá jẹ́wọ̀n, kò sí wàhálà. Nígbà tó máa fi dé inú túbú, wọ́n ní gbogbo nǹkan tó wà nínú túbú lóní túbú fi jì í. Genesis 39 from verse 17, 18, 19. That's what he said.
Ní ọ̀rọ̀ wípé, ẹrù Íjíbítì.
Ẹnìyẹn wá wà nínú pẹpẹ níbi tí mo ti ń wàásù ní Sunday. Oh my God, Bíbélì ọwọ́ ẹ̀kan jábọ́ gbì. Hey, eléyìí ò kí ṣe yàn.
Rúbẹ́nì sì gbọ́, ó sì gbà ní ọwọ́ wọn. Ó wí pé, ẹ má jẹ́ kí á gba ẹ̀mí rẹ̀. Rúbẹ́nì sì fún wọn pé, ẹ má ṣe ta ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹ sọ sínú ihò tí ń bẹ ní aginjù. Kí ẹ sì má fọwọ́ kàn án, nítorí kí ó lè gbà á ní ọwọ́ wọn. Ó sì ṣe nígbà tí Jósẹ́fù dé ọ̀dọ̀ àwọn arákùnrin rẹ̀, wọ́n bọ́ ẹ̀wù Jósẹ́fù, ẹ̀wù aláràbarà aṣọ tí ó wà lára rẹ̀. Wọ́n sì mú, wọ́n sì gbé sọ sínú ihò kan, ihò náà sì ṣófo, kò ní omi. Wọ́n sì jókòó láti jẹun, wọ́n gbé ojú wọn sókè, sì wò ó, kíyèsí, ọ̀wọ́ èrò ará Ísímẹ́lì ní Gílígálì ń bọ̀, tí àwọn ti ràkúnmí tí ó tùràrí àti ìrora òun òjìá. Wọ́n sì mú lọ sí Íjíbítì. Júdà sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èrè kí ni ó jẹ́ bí a bá pa arákùnrin wa tí a sì po ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀? Ẹ wá, ẹ jẹ́ kí a tà fún àwọn ará Ísírẹ́lì.
Hallelujah! Ìre yẹn gbà lọ́wọ́ wọn. Ìre yẹn ṣe kí ni? Ó gbà lọ́wọ́ wọn. Ó ní, neither will I leave you, neither will I forsake you. Know for sure there is nothing a man can do for you. Hallelujah. Then in Isaiah 57, from verse 14 to 17, ó ní kí kóra wọn jọ, ó ní wọn á kóra wọn jọ, ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi, kò sóhun ọfà kan tó ń ṣe sí ẹ tí ò lóró. Joseph dẹ̀ bọ́ lọ́wọ́ wọn wẹ́rẹ́. Nígbà tó tún yá, ó tún kó sínú pẹ́pẹ́ kejì, Genesis 39 from verse 4 to 10. Ìyàwó ọ̀gá ní bá mi ṣe, ó ní kò lè possible. Gbogbo nǹkan lọ̀gá ti fi kẹ́ mi. Property ọ̀gá ni ẹ́, kó tiẹ̀ lọ, má bàyé mi jẹ́. Kó tiẹ̀ síwájú, má bàyé mi jẹ́. Ó ní mo máa dẹ́wọ̀n. Ẹ̀wọ̀n kí ló bá jẹ́wọ̀n, kò sí wàhálà. Nígbà tó máa fi dé inú túbú, wọ́n ní gbogbo nǹkan tó wà nínú túbú lóní túbú fi jì í. Genesis 39 From verse 17, 18, 19. That's what he said.
Sì fún un ní ọ̀rọ̀ wọ̀nyí pé, ẹrù Íjíbítì
Yes. Ẹrú Íjíbítì yìí.
tí ìwọ mú
Náà mo ti kọjá bẹ́ẹ̀. Hallelujah. Tó bá ti wọ jíà òṣòro yọ. So wàá padà sí 17 verse 7, 16, 17, 18.
Ó sì fi aṣọ Jósẹ́fù lélẹ̀ ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀ títí olúwa rẹ̀ fi bọ̀ wá ilé. Ó sì fún un ní ọ̀rọ̀ wọ̀nyí pé, ẹrú Hébérù tí ìwọ mú tọ̀ mí wá, ó wọlé tọ̀ mí láti fi mí ṣe ẹlẹ́yà. Ó sì ṣe bí mo ti gbé ohùn mi sókè tí mo sì kígbe, ó jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi, ó sì fà á jáde. Ó sì ṣe nígbà tí olúwa rẹ̀
Ṣé ó ti tọ́ ni? Ṣé ó ti tọ́ ni? Ó parọ́ mọ́ ni. Lẹ́yìn nígbà tó máa fi dẹ́nu túbú, wọ́n ní gbogbo nǹkan tó wà nínú túbú náà sì jí.
Onítúbú sì fi gbogbo àwọn ará túbú tí ó wà ní túbú lé Jósẹ́fù lọ́wọ́. Ohunkóhun tí wọ́n bá sì ṣe níbẹ̀, òun ni olùṣe rẹ̀.
Hallelujah! Ó tún jọ lórí wọn nígbà tó tún débẹ̀. Kí ló bá kúrò lé? Ire. Ire ta ni? Ire bàbá ẹ̀. Then nígbà tó wá di Genesis 42 verse 18, Genesis 41 verse 18, Genesis 43 verse 41, then Genesis 47 from verse 1 to 9, then Genesis 45. Ó lémi ní Joseph tẹ̀tà sóko ẹrú. Ó ní ẹ má ṣe banú yín jẹ́, ire wà lórí mi. Mo dárí gbogbo ẹ̀jẹ̀ yín, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ má tún hùwà ìkà mọ́ o. Ẹni ṣe ká má ṣe ká mọ́ o. Ẹni ṣe rere á ríre gbà o. Ó ní ẹ̀lúlu fàjò tán. Ó wá lójó ń pa òun. Hallelujah. Wàhálà tẹ kọ́ọ̀sì sórí ara yín ló ń wọ̀ yín lọ́rùn. Ẹ̀yin lẹ́fàjò. Hallelujah. Ẹ lọ lé ọkọ láì kẹ́rù dání. Oyún lẹ gbé débẹ̀. Ẹni tó fún yín lóyún ò nílé. Ó ní kẹ́ lọ jòkó sọ́dọ̀ ìyá òun. Kóun sì lọ forí jágbó wá. Ó dẹ̀ ló ń fẹ́ tọ́jú ní ibi tá a bá dé rè o. Last bus stop. Ológogoro. Ṣé ológogoro ní last bus stop? Ó sì wà lókè lókè. Hallelujah. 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 Ṣé ẹ rí ìyàtọ̀ tó wà láàárín àdúrà àti ìre? Tó bá ń jáde láàárọ̀, tó bá ti ṣe mistake àti bímọ, dúró pé o súre fáwọn ọmọ ìkan jí kó tó lọ o. Kọ́ má pè é pọ́kadà pa wọ́n, kọ́ má dẹ̀ pè é pé wọ́n jí wọn gbé. Àwa dùn ẹ wá ṣe wá máa gbàdúrà líle nílẹ̀ àánú wa máa fẹsẹ̀ jáde. Jésù ṣe bẹ́ẹ̀, Olúwa dábìrà, Olúwa dábìrà, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa dábìrà. Ṣé ó dábìrà lójú ẹ̀ rí? Kí bàbá ògo sọ̀kalẹ̀ wá dábìrà àgbàyà lẹ́nu ẹ̀ yálà yàlá. Ó baálẹ̀ àdúgbò ẹ̀ pàpà ò lè dábìrà. Hallelujah. Tí wọ́n bá jẹ́wúrẹ́ gbé lábúlé ìrókò, á lọ sọ́dọ̀ police station. Then tó bá sọ fọ́lọ́pàá pé ìgbà wo ló ti rí gbẹ̀yìn, ó lóun rí ewúrẹ́ ìjẹta rèé, oníbọ̀ tó ń mọ àmì ohun tó wà lára ẹ̀. Ewúrẹ́ kẹ̀rẹ́ wọ́n ti fi ṣe pepper soup ní army barrack níjẹta lálẹ́ yẹn gangan. Wọ́n wá jẹ̀bẹ̀ sí wá ewúrẹ́ tó ní àmì létí, ó ti wà nú èèyàn. Hallelujah. Ìyàtọ̀ tó wà láàárín àdúrà àti ìrí. Ìkan tó ń dà yín láàmú nìyẹn. Ìkan tó ń bá yín fà á nìyẹn. Ẹ láàánú, ẹ máàánú kúrò ńlé. Ẹ kò sẹ́ni tó fẹ́ fi tiẹ̀ ta yín lọ́rẹ. Kò sẹ́ni tó fẹ́ ṣe kí ni fi tiẹ̀ ta yín lọ́rẹ. And then when you look at prayer again, it said in the book of 1 Samuel, that's 1 Samuel. Go to chapter 3, verse 17, 18, 19. Samuel tó ń gbóhùn, nísòrò nísòrò, Samuel tó ń gbóhùn Ọlọ́run, ó kàbùkù. When you look at the book of 1 Samuel 7, 1 to 10, 1 Samuel 8, 1 to 8, ó sọ pé, kí ló sọ fún? Ó ní bí àwọn ọmọ Samuel ṣe kàwé tán, wọ́n wá fi wọ́n joyè àlùfáà, wọ́n lọ gbàmì òróró ní Kétu, wọ́n lọ gbàmì òróró ní Ẹkúgbà, wọ́n lọ gbàmì òróró ní Mẹ̀kọ, àmì òróró òfo.
Àmì òfófó, kì í ṣe àmì òróró, àmì òfófó, òfófó. Ẹni tí ò gbádùn, tí ò fọ church rí, wọ́n wá gbé senior leader lé lọ́wọ́, ó wá tiro káàkiri nínú pẹpẹ, ó ń ṣe jàlàjèlè, ó ń ṣe bùtú yá, ó dàbí ẹni tó ṣe gbúre àtẹwédúgbò àti ilá. Kí làwọn fẹ́ pọ̀ ọbẹ̀ tó ṣe àdàlú ọbẹ̀. Ó ń ṣe yàlàyèlè, kò lè wọ lékè, kò ní lékè. Ó rán leader ẹ̀, ó rán sọ́ọ̀lẹ̀ tìǹú ẹ̀, ó rán kóòtù. Ẹni tó ti lé ìlá ní kékeré, òjẹ̀ tó wá ń diṣọ́ mọ́ra bí eégún. Ó wá dénú pẹpẹ, ó ń gbéra kùtà. Wọ́n wá fún ní kóòmù tó fi ń bora bíi ti bàtà Adébóyè pín fóònù tó pín kóòmù fáwọn ọmọ ọjọ́ ẹ̀, tó ní tán bá ti yanu síwájú, ọ̀tá ṣubú, tán bá ti yanu sẹ́yìn, wá sáyè lọ. Gbogbo ẹ̀ jìbìtì. Hallelujah, hallelujah. Ó ní màá tẹ̀yìn lọ́rùn, ẹ̀yin ẹ̀dá ọmọ aráyé. Ó ní bàbá wa wòkè títí ó rántí orin Chief Commander. Ó ní ẹ dákun, ẹsẹ̀ yìí kọ́gbọ́n. Kò sọ́gbọ́n tó lè dá, kò sọ́gbọ́n tó lè lò, kò sọ́nà tó lè gbà. Nítorí lé ayé fún pàdé ẹni o. It's a very simple thing. Mi ò ní pẹ́ lọ, ẹ má worry, màá sọ bá ṣe fẹ́ rìn fún yín. Ọlọ́run á fún yín ní sùúrù. Ẹ̀yin ló yẹ ká máa pè yín ní sister ìdẹ̀ra. Ẹ mọ àwọn tó ń pè ní ìdẹ̀ra. Àwọn tí ò fẹ́ ẹ̀kọ́ tó yẹ pé wọ́n ti bàjẹ́ láti ilé, àwọn náà máa pè ní àwọn àti ìkẹ́pọ̀, àti ìdẹ̀ra, àti jámímà. Ṣé ẹ rí? Ẹ fẹ́ gbọ́ mọ́. Hallelujah. Àwọn tí mo kúrò lọ́dọ̀ ẹ̀ lọ́run pàápàá wọn yọrí bọ́. Ẹ pé ó ti ń lọ, ẹ jẹ́ kó lọ. So hallelujah o. Ṣé bọ́n hallelujah, wọn ò mọ̀ ókè. Bí wọ́n dúró, wọn dúró dáadáa. Bọ́n gbogbo ẹ̀ kí ló dé, kí ló dé, kí ló dé? Àwa ni bàbá fẹ́ o, àwa ni. Àwa ni bàbá fẹ́ o, àwa ni. Àwa tó kọ́ ilé wa sórí àpáta Jésù. Ee, àwa ni bàbá fẹ́ o, àwa ni. Nítorí pé when you look at the book of Luke 14, from verse 24, ká parí ẹ̀, then Matthew 23, 1 to 4, then Matthew 23, verse 17 to 18, then and when you look at the book of Isaiah, Isaiah 55, 6, then when you look at the book of Psalm 139, verse 1 to 5, then when you look at the book of 4 Samuel, 4 Samuel 24, from verse 4 to 17. Nígbà tí Abraham, tí Sọ́ọ̀lù sọ fún Dáfídì, ó ní ṣé inú kòtò yìí lájọ sùn? Ó ní bẹ́ẹ̀ ni, ọmọ yìí, ó ní ọ̀gá mi, Abina ló ń dàárín wa rú, chief of defence ló ń dàárín wa rú. Ṣùgbọ́n etí aṣọ yín rèé, kí ní tẹ fi kọ́ glasses yín yẹn rèé, òun ló wà lọ́wọ́ mi. Tó tó lọ́mọ yìí wá o, ó gbẹ̀mí mi. Ó ní láti èní yìí lọ, láti èní yìí lọ, ọwọ́ ọ̀tá ò ní ká ẹ. Ọ̀tá ẹ̀ súre fún. Ta ló fi Dáfídì sábẹ́ Sọ́ọ̀lù? Ọlọ́run. Pé kó lọ ṣe kí ni, kó lọ gba tútú léèjì lọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n ó súre fún. 1 Samuel 24 from verse 10. Oh.
Wò ó, ojú rẹ rí lónìí bí Olúwa ti fi ìwọ lé mi lọ́wọ́ lónìí nínú ihò. Àwọn kan ní kí èmi kí ó pa ọ́, ṣùgbọ́n èmi dá ọ sí. Èmi wí pé èmi kì yóò nawọ́ mi sí olúwa mi, torí pé ẹni àmì òróró Olúwa ni òun ṣe. Pẹ̀lúpẹ̀lú bàbá mi, wò ó, àní.
Hallelujah. Kí ló fà á tí ire yẹn fi mọ lórí? Ó pè é ní bàbá ẹ̀. Bàbá mi, bàbá mi, bàbá mi. Ó kàn ń lé lépa mi ni, mi ò ní èrò burúkú sí yín. Ẹgbẹ́ yín ni mo wà lóru. Ha! But èmi kọ́ ni máa ṣe ìkà fún yín. Ah, ìwọ ọmọ yìí. Ibikíbi tó bá dé, olórí ló máa jẹ́.
Kí Olúwa kí ó ṣe ìdájọ́ láàrin èmi àti ìwọ. Kí Olúwa kí ó gbẹ̀san mi lára rẹ. Ṣùgbọ́n ọwọ́ mi kì yóò sí lára rẹ. Gẹ́gẹ́ bí òwe ìgbà àtijọ́ ti wí, ìwà búburú a máa ti ọ̀dọ̀ àwọn ènìyàn búburú jáde wá. Ṣùgbọ́n ọwọ́ mi kì yóò sí lára rẹ. Nítorí ta ni ọba Ísírẹ́lì fi jáde? Ta ni ìwọ lépa òkú ajá tàbí eṣinṣin? Kí Olúwa kí ó sì ṣe onídàájọ́, kí ó sì ṣèdájọ́ láàrin tèmi àti ìwọ, kí ó sì wò ó, kí ó sì dojú. Ó sì ṣe nígbà tí Dáfídì sì dákẹ́ ọ̀rọ̀ sọ fún Sọ́ọ̀, Sọ́ọ̀ wí pé, ohùn rẹ ni èyí bí, Dáfídì ọmọ mi? Sọ́ọ̀ sì gbé ohùn rẹ̀ sókè, ó sọkún. Ó sì fún Dáfídì pé, ìwọ ṣe olóòótọ́ jù mí lọ, nítorí ìwọ ti fi ire san fún mi, èmi sì fi ibi san fún ọ. Ìwọ sì fi oore tí ìwọ ti ṣe fún mi hàn lónìí, nígbà tí ó sì jẹ́ pé Olúwa ti fi ẹ̀mí mi lé òkú lọ́wọ́ láti pa mí. Nítorí pé bí ènìyàn bá rí ọ̀tá rẹ̀, ó lè jẹ́ kí ó lọ ní àlàáfíà. Olúwa yóò sì fi ire san èyí tí ìwọ ṣe fún mi lónìí. Wò ó, èmi mọ̀ nísinsìnyí pé nítòótọ́ ìwọ ó jẹ́ ọba.
Hallelujah! Mo máa kú. Ọmọ mi rẹ̀ o, gbogbo ẹ̀rẹ́ bọ̀ tí wọ́n ló máa jọba. Ó súre fún, ó gba ire lẹ́nu ẹ̀. Ta ló kọ́ sọ tẹ́lẹ̀? When you look at the book of 1 Samuel 17:23, Jonathan sọ pé lẹ́yìn tó ti pa ẹgbẹgbẹ̀rún tí bàbá mi pẹgbẹgbẹ̀rún tí wọ́n pẹgbẹgbẹ̀ wá tí bàbá mi pẹgbẹgbẹ̀rún, mo ti mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ tí Ísírẹ́lì máa fi ẹ́ jọba. Tí wọ́n bá jọba, ìbájẹ́gbàkejì ẹ̀. Ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ pa á, kò gba ire lẹ́nu bàbá ẹ̀, kò lè bá Dáfídì jọba. Hallelujah! Kí lẹ wá dé ṣọ́ọ̀ṣì àti kí lẹ wá dé mọ́sálásí tẹ̀fí ń pèrè ayé ní Síkíràtù àti Sàkíràtù? Àwọn tó gbé aṣọ kọ́rùn lé olóògbé ni wọ́n pè ní Sákíràtì náà. Wọ́n Sàkíní, wọ́n tó wá fi ráàtì sí ekú lè jẹ́. Hallelujah! Ẹ mọ̀ tó mọ̀ Sákíràtì, sàkìtẹ́kù lè jẹ́ wọ́n pè ní Sákíràtì. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, ẹ fi ilẹ̀ ẹ bá wájú. Tí wọ́n bá kọ́ yín tẹ́lẹ̀ ẹ fẹ́ gbẹ̀kọ́, tẹ́ bá dé sáwí, wọ́n á máa kọ́ yín lélẹ̀ tó kù. Ṣé orí nǹkan tẹ́mi ń sọ ó? Hallelujah o! Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, ẹ jẹ́ kí n máa lọ. Agbára ni mo tẹ̀ mo wọ́ wá ní mi ò tẹ̀ mọ̀ pé máa pẹ́. Ṣe rí bó ṣe rí? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Sákìráàdì tó ń sọ yìí, ìbẹ̀rẹ̀ láti inú ẹran ní Sákì tó wá. Ok, níbo ni Sákìráàdì ti jáde? Kí wọ́n kí ni túmọ̀ Sákìráàdì? Ṣé rí ó wà ókè, ẹ máa fà mọ́ra yín lọ́wọ́. Ṣé rí nǹkan tẹ́mi sọ? It's a very simple thing. Àdúrà àti ìrè. Ṣé ẹ rí pé Sọ́ọ̀lù ó súre? Then when it was in the book of 1 Samuel again 16 verse 10 to 17, ó ní jẹ́ gbogbo ọmọ ẹ̀ rèé? Ó ti fẹ́ dàrú tán. Ló ní jẹ́ gbogbo ọmọ ẹ̀ rèé, Jésè? Ó ní ó tì ó lókè ẹyọ kan. Ìyẹn nìrẹ́ wà lórí ẹ̀.
Samuel sì Jésè léèrè pé, gbogbo àwọn ọ̀rẹ́ ni ó?
Jẹ́ gbogbo ọmọ ẹ̀ rèé?
Òun sì dáhùn wípé, àbíkẹ́yìn wọn ni ó kù. Ṣáà wò ó, ó ń ṣọ́ agbo Ó ń ṣọ́ agbo ẹran.
ẹran.
Simplify the quantity x squared minus 9 divided by the quantity of x squared plus 4x plus 3.
Samuel sì fún Jésè pé, ránṣẹ́ kí á mú un wá.
Then kan tí wọ́n wò ó, àní jòkó, àní jẹ nǹkan míì, àdẹ̀ní àní fọ́ọ̀nù ẹ̀, ó dẹ̀ máa wá.
Títí wọ́n Òun sì ránṣẹ́, ó sì mú wá, ó sì jẹ́ ẹni pupa.
Hallelujah.
Wà lójú.
Ọba bí Ọlọ́run mi kò sí o, ènìyàn bí Jésù yìí o, ẹni bí Ọlọ́run wá, ènìyàn bí Jésù yìí o. Ó dẹ̀ fúnra ẹ̀ wá.
Ó dẹ̀ wá jọba. Kí ló gbé wá? Wà lórí ẹ̀ ìrè. Ẹ jọ àti Rámọ́tà àti Sídíkàtù, níbo lẹ́wà àgbàdí dáàdì yín kú? Wọ́n á sọ fún ẹ, ó ti dákẹ́ sọ́hùn. Ìyẹn wà òkè. Alàgbà Gilbert, ṣé gbẹ bàbá ẹ ló wà ńgbà tí bàbá ẹ kú? Ó ní ẹni bárawó lọ́wọ́ kò má kíkú rọ́jú, ẹni bárawó lọ́wọ́ kò má kíkú rọ́jú. Ó nílé ayé làwà nígbà tí Ṣẹ́gun kú, síbẹ̀síbẹ̀ bàbá ò bára jẹ́. Àwọn ènìyàn bí ìsìnkí wọ́n bá fẹ́ wá o Awólọ́wọ̀ o. Awólọ́wọ̀ ti gbé nǹkan gbẹ̀yìn, Olúwa dá padà. Onítọ́mọ̀ ń bá dé níbi tó lọ yẹn, àwa jẹ́ the first international lawyer. Kò fi tọ́lọ́run sí, kò dẹ̀ fi ré sí, ó sì kú ẹ̀ fúnra ẹ̀. Kárán ọmọ nílé ìwé kọ́ ní gbogbo ẹ̀. Hallelujah. Ẹ jẹ́ ká dúró torí ó ní part 1, 2, 3. Ṣó yé yín ṣá? Ṣó yé yín? Ṣó yé yín? Ẹni tí bàbá ẹ̀ sọ pé ìṣẹ́ ló máa ṣe ẹ̀ pa, tó jówó bàbá ẹ̀, tó jígun bàbá ẹ̀, tó ṣe gbogbo ẹ̀, tó ń parọ́, ó gbé girlfriend wá lẹ́ni tó kọ́ òun ní geography, ó sọ fún bàbá ẹ̀. Ó dẹ̀ tún mú tíṣà ẹ̀ wálé, ó tó wá sùn lé wọn pẹ̀lú, ó dẹ̀ ń bá sùn nínú lé bàbá ẹ̀, ó ní geography teacher. Ah, ah, ah. Kí ló ń gbénu ẹ? Èṣù ń gbénu ẹ o. Kí ló ń gbá ayé ẹ? Èṣù ń gbá ayé ẹ o. Ṣé bàbá ò tí ì lọ ń sìn wá kú wọ lẹ́nu ẹ̀? Ṣé orí náà máa fi mẹ́ran láwo? Ojú náà máa fi mẹ́ran. Kì í ṣe orí o. Tó bá forí mẹ́ran wà mẹ́gun o. Hallelujah. Ṣé ẹ ní question? Ṣé ó yé yín ṣá? Ẹ mú kàn fẹ́ fi yé yín ní gbogbo àwọn àdúrà àgbàdákú, àgbàyípo tẹ́gbà àgbàbọ́dúndé máa ń garí wò yín látòkè gbà mí lọ. Ó ní alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù yìí o, ọba tó láyé àtẹ̀kùn àtẹ̀kùn rẹ̀ ní káwọ́ kó máa sóhun. Ọlọ́run mi ní. Alágbára ní.